الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ọpẹ́ tí ó tọ́ sí, ọba tí ọpẹ́ tó yẹ, ọba olóore ọ̀fẹ́ lórí èmi pẹ̀lú yín, ọba tó dá èmi pẹ̀lú yín tí wọ́n ń ṣoore fún wa léyìí tó pamọ́, èyí tó hàn. Ìrẹ́ Ọlọ́run, tìrẹ lọ́pẹ́ o. Oore tó bá ṣe fún gbogbo ẹni tó bá dúpẹ́ fún ẹ, má jẹ́ kí ọ̀kan nù, má jẹ́ ó Fèmí pẹ̀lú yín dá o. Wá jẹ́ kí orí wa jẹ́ ó pọ̀ láyé ni o, léyìí tá fi máa ṣe ìpalẹ̀ máàlìkì àmọ́. Gbogbo ọjọ́ tí ó bá wá yá tèmi pẹ̀lú yín tá pàdé wájú Ọlọ́run, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ lọ́kùnrin àti lóbìnrin, kọlọ́run já báyọ̀ náà Ọlọ́run ọba pàdé. Kó kà wá kún ewu tí ó padà gbà kẹ́ni, kó má kà wá kún ewu tí ó fi ìyà jẹ nígbà tí a bá dọ̀dọ̀ rẹ̀. Ọlá títóbi Ọlọ́run. Gbogbo èyí táwọn wí fún wa nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, abẹ́ Ọlọ́run, asáde Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí òdodo Ọlọ́run jó dé sí ìgbésí ayé mi pẹ̀lú yín. Ọlá gbígbọ̀ngbọ̀n rẹ̀. Ẹ̀yọ́ máa yá mi ọ̀wọ́n jùlọ nílànà Ọlọ́run, nílànà Ànábì wa Muhammad, ìhun tá a fi mọ bára wa sọ̀rọ̀ lónìí, ọ̀wọ́n náà ni àrùyà saliha wa ru'ya ash-shaytaniyya ṣàwádà. A fẹ́ padà sọ̀rọ̀ nípa ohun tá a mà ní àwọn àlá dáadáa àbí àlá dáadáa àti ní àdá tí èyí tí ó kọ̀ tí àti ọ̀dọ̀ àṣetánì tó jẹ́ àti ọ̀dọ̀ àṣetánì, àti ohun tá a mọ̀ ní àwọn alágbígba láwọn afájakujaku, àwọn èyí tí wọ́n kò ní ọwọ́ wọn. Ọlọ́mọ ṣe aláfàjakujaku ká tó jáde kó láyé. Ẹ̀yọ́ máa ìyá mi ọ̀wọ́n jùlọ, àlá ó pín sí ohun tá a mọ̀ ní ọ̀nà mẹ́ta gẹ́gẹ́ bí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ṣe sọ fẹ́mi pẹ̀lú yín. Ìbẹ̀nú àlá tó jẹ́ àlá dáadáa, ar-ru'yatu as-saliha, ar-ru'ya as-saliha, wa huwa bushra min Allah subhanahu wa ta'ala. Àlá dáadáa èyí ni máa ń jẹ́ ìró ìdùnnú látọ̀dọ̀ Ọlọ́run ọba mi ta'ala. Lọ́wọ́ jẹ́ ìró ìdùnnú yìí látọ̀dọ̀ Ọlọ́run lẹ́yìn tó jẹ́ pé ìkẹ́ ní ó máa jẹ́ fún un táwọn ní ẹni tí ó bá lálàá yìí. Ẹ má jẹ́ àgbàgbé, a ní afẹ́ bá wa sọ nípa ohun táwọn ní àlá dáadáa àti àlá èyí tí ń kó lọ́dọ̀ àwọn ṣèyítánì àti ohun táwọn láwọn alágbègbà. Ẹ̀yọ́ máa yá mi àwọn jùlọ, àtọ̀rọ̀dọ̀ Ọlọ́run kó mọ̀ ṣọ́ èmi pẹ̀lú yín, kó ṣọ́ wa, kó sì ṣe oníkálukú wa min kulli makruh wa su', gbogbo ohun tẹ́mi wá ó kọ́ àti èyí tí ẹ̀mí ò ní fẹ́, kọ́lọ́hun kó ṣọ́ wa bẹ́ẹ̀, kó sì wá ya kó yà wá ya gbogbo ohun tá a mà ní ètí àṣetáni tí èèyàn ní kàbí tí ohun tá a mà ní àlìjẹ̀nú.
Innahu khayrun hafiza. Ọba mi alékeọlá, òun náà lọ́ba tí fi ń ṣọ́ ẹni ju tí ìṣọ́ rẹ̀ ò tún ìṣọ́ yẹn, ìṣọ́ Ọlọ́run ọba náà kò sí ìṣọ́ tí ó tó fi tó mọ́ tó sì fi di yá ìju ìjọ Ọlọ́run ọba náà lọ mọ́. Ẹ wá yá wo ohun tá a mọ̀ ní àlá tá ńlá lójú ohun, ihun tá à ń padà rí lójú ohun nígbà tí a bá sùn. Alópin sí ohun tá a mọ̀ lọ́nà mélòó jàmá? Ọ̀nà mẹ́ta. Ń bẹnu èyí tó jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, ń sì ń bẹnu èyí tó jẹ́ látọ̀ àṣetánì, ń sì ń bẹnu èyí tí ọkàn ní máa ń padà gbé jáde fún wa lójú ohun, léyìí tó yẹ ń pé lérí nǹkan tá a ti ń wò tẹ́lẹ̀ síwájú kó tó di ń pé àlọ́ fi ẹ̀gbẹ́ fi lélẹ̀ kàbí òun gbé wa lọ. Àfáàní ta ohun tá a mọ̀ ní ru'yatu saliha, èyí ni àlá dáadáa. Òun náà ni ohun téèyàn rí lójú ohun ní ohun tó wù ú tó fẹ́ràn. Nígbà tó bá rí, inú ó dùn, ayọ̀ rẹ̀ ó kún lójú ohun. Kódà nígbà tó bá padà wáyé gan, ayọ̀ yẹn ló tún mọ́ dùn nínú ohun tó rí lójú ohun yóò tún mọ́ padà dùn ní inú. Irú ohun tá a mọ̀ ní wà lábẹ́ min Allah, látọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Waqad yuradu biha tabshiru bi khayr. Àlábẹ̀ nígbà tí yẹn bá la, ìmọ̀ jẹ́ ohun tá a mọ̀ ní ìró ìdùnnú nípa oore kan tí Ọlọ́run fẹ́ ṣe fún onítọ̀hún. Ọlọ́run fún ní ìró ìdùnnú lójú òun. Allahu Akbar. Kó tó di pé oore ọ̀hún ó tọ̀ ní oore òun ó tẹ̀ ní ọwọ́. Aw tahdhir min sharr. Tàbí kó jẹ́ ohun tá a mọ̀ ní méfiance, èyí ni ìpeni sí àkíyèsí nípa aburú tí ó fà, nípa aburú tó fẹ́ jẹ́ tonítọ̀hún. Àlá dáadáa nínú pé kó jẹ́ pé ohun tá a mọ̀ ní ìró ìdùnnú fún onítọ̀hún, kàbí bẹ́ẹ̀ kọ́ kó jẹ́ ohun tá a mọ̀ ní ìkìlọ̀ nípa aburú kan tí ó padà ṣẹlẹ̀ sí onítọ̀hún jàmá, ní ohun tí onítọ̀hún ó padà rí ní ojú ohun. Aw musa'adatun wa irshad. Kàbí kó jẹ́ pé Ọlọ́run fi ṣe ìrànlọ́wọ́ fún ni, kàbí Ọlọ́run fi mọ̀nà nípa kankan pé kíní yìí má ṣe báyìí, kìkankan fẹ́ ṣe báyìí ni kò gbé gbà, tó bá gbé gbà báyìí kò ní da. Ihun tá a mọ̀ ní àlá yẹn a máa pè wá pé sí àkíyèsí. Èyí tá a bá ní ohun tá a mọ̀ ní àlá dáadáa ó kúrò lọ́dọ̀ Ọlọ́run, àwọn nǹkan tí máa ń kó jọ nìyẹn. Alákọ̀ọ́kọ́, kó jẹ́ pé Ọlọ́run bá mi àlékè ọlá ní kó lálàyé lójú ohun, kó fi lè fi jẹ́ ohun tá a mọ̀ ní ìró ìdùnnú fún Ọlọ́run fi fún ní ìró ìdùnnú nípa nǹkan mọ̀ ní kankan títí ń tọ́ ọ tipẹ́ kàbí ti ràn kẹ̀yìn sí ọ̀dọ̀ Ọlọ́run, tàbí bẹ́ẹ̀ kọ́ kọ́lọ́run kì í lọ ẹ̀ kí ìkìlọ̀ kó wá nípa aburú kan tó fẹ́ sọ̀kalẹ̀ sí lórí. Allahu Akbar. Tàbí kó jẹ́ ohun tá a mọ̀ ní ìrànlọ́wọ́ kan fún ohun tá a mọ̀ ní ohun tọ̀hún, kàbí ìmọ̀nà lọ síbi ohun tá a mọ̀ ní oore kan. Kí wá ní ìlànà Nábì Muhammad? Ìlànà Nábì Muhammad ní pé nígbà tí aburú, nígbà tí ẹ bá rí àwọn oore yìí báyìí, àwọn nǹkan yìí jẹ́ máa ta kà yìí, kó lóye kó dúpẹ́ fún Ọlọ́run ọba, kó sì máa sọ fún èèyàn kan àyàfi ẹni tí ó bá fẹ́ràn. Nítorí pé Yorùbá gan sọ gbogbo aláàmúlòdè ń délẹ̀ mọ̀ tí ó bá yẹ yín ìjáde ta lẹni tí a mọ̀ ń bẹnu èèyàn tó yẹ pé ọ̀tá wa ni táwọn ò mọ̀ pọ̀ ọ̀tá wa lápèjúwe. Àmọ́ Islam sọ fún wa pé èyí tó bá jẹ́ dáadáa yẹn, má gbé fún un tá a mọ̀ ní nẹ̀pọ́tìkì, má gbé fún àwọn ẹni tí ó bá wù ẹ́, gbé fún àwọn ẹni tí rẹ̀ náà mọ̀ pé ẹ̀fẹ̀ ń bẹ láàrin ara yín. Èyí tó fi àtún tóbi jù ní pé kò gbé fún un tá a mọ̀ lólùmọ̀ tá a rí ẹ̀sìn Islam lára. Bí èèyàn bá ṣe bẹ́ẹ̀ lórí oore téèyàn máa rí nígbà téèyàn bá fi wú kan bẹ́ẹ̀ fi rìn tó tọ́ kéèyàn fi hàn, nítorí pé onítọ̀hún ó padà pèèyàn sáàkíyèsí, ló sì fi wá fi mọ̀nà ohun tó yẹ kó padà fi wá fi mọ̀nà. Èyí tí òun náà bá mọ̀ ní ìmọ̀nà ló tún padà tọ́ka rẹ̀ fún wa, léyìí tó yẹ pé kí ni ló máa rán kan pé kí oore ọ̀hún yẹn kó jẹ́ tonítọ̀hún. Qala Shaykh Ibn Uthaymin rahimahullah rahmatan wasi'a, nínú táwọn ní hadisi mi, Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam sọ fún wa pé àrùyà saliha, ní pé àlá tó jẹ́ èyí tó jẹ́ dídáadáa yẹn, ó ń kó ìpín kan ní ohun tá a mọ̀ nínú kàásìs, ìpín nínú ìpín ìjẹ́ ànábì Ọlọ́run. Tàbá pín ohun tá a mọ̀ ní ìpín ànábì Ọlọ́run, ìjẹ́ àwọn ànábì Ọlọ́run, ìpín wọn tàbá pín sí ihun tá a mọ̀ ní kàásìs, ihun tá a mọ̀ ní Àlá tí ohun táwọn ní mùsùlùmí òdodo fẹ́ máa lá, àlá yìí kó ìpín kan nínú rẹ̀. Ẹ sì máa wà nábì Ọlọ́run, àwọn èèyàn kan ni wọ́n tó yẹ pé wọn àì lálà àbí kí àlá náà kò ṣẹ. Nígbà tí wọ́n bá lálà, wọ́n máa ń la, ẹ sì máa ṣẹ. Èyí tí ohun tá a mọ̀ ní mùsùlùmí òdodo fẹ́ máa lá, ànábì ní ó kó ìpín kan nínú ohun tá a mọ̀ ní ìjẹ́ta ànábì Ọlọ́run, jẹ́ ànábì Ọlọ́run. Anna ru'ya al-mu'min taqa sadiqa. Ìtumọ̀ ẹ̀ tábà tó fẹ́ padà tó ní pé àlá dára tí mùsùlùmí bá ń lá, àlá kan ní tí máa ń ṣe. Àlá kan ní tí máa ń ṣe. Li'annaha amsalun yadribuha al-malak al-ra'i. Nítorí pé èyí téèyàn fẹ́ rí lójú ohun yẹn, àwọn àpèjúwe ni ohun tá a mọ̀ ní màlẹ́kà ó padà gbé wá fún un tá a mọ̀ lẹ́ni tó ríyàn lójú ohun yẹn, àwọn àpèjúwe ló fẹ́ mú wá fún un tí ó mọ̀ ṣe déédéé ohun tá a mọ̀ ní àkọọ́lẹ̀ tí ọba mi tó ti kọ fún onítọ̀hún tó fẹ́ ṣe ní orí rẹ̀. Ó lè wá jẹ́ ohun tá a mọ̀ ní kọ́tẹ́kùnú kábà, ó lè jẹ́ ohun tá a mọ̀ ní ìròyìn nípa ohun tá a mọ̀ ní nǹkan kan tí ó padà ṣẹlẹ̀. Ló wá dàbí takuna hadhihi ru'ya ka wahyi an-nubuwah fi sidiki madluliha. Ṣèwáyà àlá tó ní tòun fẹ́ wá láyìn ló máa dàbí ohun tá a mọ̀ ní wáàyí pẹ́pẹ́ yàmá tọ́lá ọba mi àlékè ọlá ń sọ̀kalẹ̀ sí ohun tá a mọ̀ ní orí ẹni tí ó bá wù yẹn, kó sì máa rí, kó sì máa padà ṣẹlẹ̀ nígbà tó bá padà ta sí, tó bá tají sí ojú ayé náà. Ààrẹ lomi lórí ohun tá a mọ̀ ní àlá, ní àlá lójú oorun, ní àwọn àlá dáadáa, kódà ló mọ̀ sọ fún yín pé òun sì ń jí báyìí lẹ́ẹ̀kan náà, òun sì ń rí àlá yẹn tí sì ṣe lẹ́ẹ̀kan náà. Allahu Akbar. Ní àwọn nǹkan dáadáa, ìyàwó lè wà lóyún ká máa rí pé ah, Ọlọ́run gba Ọlọ́run fẹ́ sọ ìyàwó wa kalẹ̀ báyìí. Ọba mi àlékè ọlá léyìí tó ti wà lọ́kàn ọba mi àlékè ọlá, ọba tí tóbi ọ̀hún, Olúwa á sì sùn tí ó fi padà jí sáyé, a sì mọ̀ ń gbé ìyàwó rọbí. Subhanallah. Bushra ìkẹ́ni tọ́ba mi a máa ń ṣe fún támà ní àwọn ẹrú rẹ̀ nígbà tí ó bá wù Ọlọ́run ọba láti fi dára fún àwọn ẹrú rẹ̀. Àmọ́ àwọn ta ni ó ṣe fún jàmá? Kì í ṣe fún gbogbo èèyàn o. Bí ìbá ṣe fún támà láwọn tó dó ti ìlànà Ọlọ́run, ìlànà Nábì Muhammad, náwọn tí wọ́n ya pa ohun támà ní wọ́n jìnnà, wọ́n sì dẹ̀yìn sí gbogbo ohun támà níbí dáa ní àdádálẹ̀ lẹ́yìn tó lè padà ba ìgbésí ayé onítọ̀hún jẹ́ wájú Ọlọ́run. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ Ọlọ́run a máa ń ṣe irú orin báyìí fún tí a mọ̀ níwọ̀ àwọn àlá tá à ń sọ. Wa in kanat takhtalif anha wa lihadha kanat juz'an min 46 juz'an min nubuwah. Bẹ́ẹ̀ bá tó àwọn ohun tá a mọ̀ ní Majmu' Fatawa ti Sheikh Ibn Uthaymin rahimahullah, àwọn bàbá dáadáa yìí, àwọn tí wọ́n ń ṣàlàyé ẹ̀sìn fún wa, kíkẹ́ Ọlọ́run ọba kó mọ bá wá àwọn bàbá dáadáa yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn olùmọ̀ tọ́lọ́run ọba fi mú ẹ̀sìn yìí báyìí, fi mú ẹ̀sìn yìí dání. Bàbá yìí sọ fún Majmu' Fatawa yìí pé faruyal mu'min wusifat fil hadith bi annaha sadiqa. Allahu akbar. A ní àlá tí mùmìnì fẹ́ máa lá, mùmìnì òdodo, tàbá ní mùmìnì àìdédé di mùmìnì o, tó fi mọ rí àwọn ọlá báyìí, àìdédé di mùmìnì o. Ìtẹ̀lé tọ́lọ́run ni a máa mú wa débẹ̀ o, máa mú wa dé ìpele yẹn. Ìhun dédé, ìtẹ̀lé tọ́lọ́run ọba, ìjìnlẹ̀ sí nǹkan náà muharramat ní àwọn kaba'ir dhunub, kódà nínú àwọn sọ̀gárì ìpapà jàmá. Bẹ́ẹ̀ bá wá ń ṣe bẹ́ẹ̀ ló dé àwọn ipò kan tọ́ba mi àlékè ọlá ló mọ̀ kẹ́ pẹ̀lú àwọn àlá. Ní àwọn àlá yìí yàmá léyìí tí ò ní kò ní padà jẹ́ ó padà lé níbi ìgbàgbọ́, ló tún mọ mú láti mọ súnmọ́ nínú tamọ̀, ló tún mọ súnmọ́ Ọlọ́run ọba nínú ìgbàgbọ́ rẹ̀ ni. Nítorí pé bó bá padà di àfi sọ́gbọ́n tamọ̀ náà mùmí ní òdodo ní mùmí ní pápá, kì í ṣe mùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ mi bá wà, bó bá ti rí àwọn àlá yìí, bá àlá yìí bá ti ṣe ọlá pé ohun tá a mọ̀ ní ìgbàgbọ́ rẹ̀ jàmá ó fẹ́lẹ́ ló wàá sọ rẹ̀ di ohun tá a mọ̀ ní nǹkan bàbà jàmá. Nígbà àlá táwọn bá ṣe, táwọn bá lá o, ṣiṣẹ́ náà níṣẹ́ lọ́wọ́ afasára bí tó yẹ pé kí ni lórí ẹ̀ ní nǹkan ló sì padà pé rẹ̀ ní nǹkan fáwọn èèyàn. Tó bá padà pé rẹ̀ ní nǹkan, tó padà pé rẹ̀ fáwọn èèyàn ní nǹkan jàmá, ó ní pé ohun tá a mọ̀ ní ọmọ sọ àwọn onítọ̀ ọmọ sọ ọ́nù lórí ìlànà Ọlọ́run. Àmọ́ ẹni tó bá jẹ́ mùmínì gidi tí ìgbàgbọ́ ń bẹ lára rẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nílànà Ọlọ́run, gbogbo tó bá lálàá yìí kọ́dà ló tún mọ̀ mu láti mọ̀ fi súnmọ́ Ọlọ́run ọba fi kún ní pé alhamdulillah, ìkẹ́lẹ̀ yìí látọ̀dọ̀ Ọlọ́run. Ihun tó wá padà á mú fi di ọlá lábẹ́ níwájú Ọlọ́run ló tó wá padà tẹra mọ́ jàmá. Òun ló tọ́ nígbà òun ló tọ́ kó wà nínú ìgbà sí ayé àwa tá a jẹ́ ohun tá a mọ̀ ní àwa mùmíní, tá a jẹ́ mùmíní Allahu. Àníṣe òsèmí ni wọ́n sọ fún wa pé Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní ohun tá a mọ̀ ní àlá mùmíní, àhàdísì ń padà sọ fún wa pé sadiqa, nígbà àlá kan ní àlá òdodo ni. Nígbà tó bá la kò sí irọ́ mẹ́. Ẹ̀rìn náà fi ń padà ṣàlàyé fún wa àwọn olùmọ̀ nípa wípé nígbà tí ohun tá a mọ̀ ní ẹni tí ó fẹ́ padà ní ẹni tí ó ní àlá tó rí àlá lójú oorun, nígbà tí ó bá padà ṣe àlàyé àlá fáwọn èèyàn, kó ṣe àlàyé náà gẹ́gẹ́ bí tó ṣe rí, kó má fi kún bẹ́ẹ̀ ni kó má sì fi lékún jàmá, kó má di jàmá. Àáfàá Sheikh Uthaymin rahimahullah rahmatan wasi'an sọ fún mi pẹ̀lú nínú Majmu' Fatawa pé àdìsí sọ fún wa, àwọn Muhammad sọ fún mi pẹ̀lú pé àlá mùmíní o sọ̀díkọ̀, àlá òdodo ni, àwòsọ̀lẹ́hà, àlá dáadáa ni, aw min Allah, kàbí àlá tó yẹ àyà mùmíní, àlá kan tí mo kó lọ́dọ̀ ọba tí ó dá mùmíní jàmá. Àáfàá wa ń sọ fún mi pẹ̀lú pé wà má nà sọ̀dìkọ̀, kí ni ìtumọ̀ pé àlá náà àlá òdodo ni? Àfáà ní Sheikh Uthaymin ní annaha taqa sadiqa, ní gbẹgẹ́ bí tó ṣe lá àlá náà bẹ́ẹ̀ náà ni ó sì máa rí àlá náà nígbà tó bá wọjú ayé. Allahu Akbar. Bí tó ṣe lá àlá náà lójú oorun, òun padà lá àlá dáadáa nípa gbígbé kí ni ọmọ tó ti wà nílẹ̀ òkèèrè, ọmọ tó ti wà ní ìlú òkèèrè látàyìmọye ọdún, látàyìmọye ìgbà tí ó dé, tí rẹ ìyá kàbí bàbá wa ń bẹ Ọlọ́run, ọ̀rọ̀ alára ń gbọ́ ọmọ náà ó dé, kódà ó kọ́lé, kódà ó ra mọ́tò, kódà ó padà rán ìrẹ ìyá kàbí bàbá rẹ lọ Mọ́kà. Lẹ́yìn tó yẹ pé ńgbà tó sì wà ní òkèèrè, ẹkún lẹ mọ́ ń gbọ́ ní gbogbo ìgbà nípa wípé kò sanwó, kò ṣe gbá o. Ẹ sì wá padà rí nígbà tí ìyá tó ń lá àlánà kàbí bàbá ńlá àlánà lójú ohun, kàbí tẹ́yìn ńlá àlánà lójú ohun, kàbí yẹ̀gẹ́ ńlá àlánà lójú ohun tó jẹ́ àlá dáadáa bẹ́ẹ̀, ẹ sì máa padà rí lẹ́ẹ̀kan náà nígbà tí onítọ̀hún bá jí ayé, tó bá jí wáyé, lẹ́yìn tí ó mọ̀ padà sọ fún yín pé kọ́kọ́kọ́kọ́kọ́ o, ìrẹ́ta ni èmi bọ̀dá lágbájá ni, èmi ìyá lágbájá ni. Ẹ bá rí ìyá tó bá kí gbé Allahu Akbar nígbà mo sì lálàá ẹ̀ nísìnyí, Muhammadu ti sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam, àyànfẹ́ Ọlọ́run ló ti sọ bẹ́ẹ̀. Anna ru'yal mu'min, nígbà òun ta mà ní àlá mùmìnì sadiqa saliha min Allah subhanahu wa ta'ala, nígbà àlá mùmìnì o, òdodo làlá náà, bí tó bá ṣe la bẹ́ẹ̀ náà ní máa rí gẹ́gẹ́gẹ́, bẹ́ẹ̀ náà ní àlá mùmìnì ìmọ̀ kó ní ọ̀dọ̀ Ọlọ́run ọba ta'ala. Wa ma'na salih annaha takunu bishara aw tanbihan ala ghafla. Àfọ́ àwa ń ṣàlàyé fún wa pé ọwọ́ nílẹ̀ hadith tí Allah òun sọ fún wa pé Ànábì sọ fún wa pé àlá mùmíní o saliha, àlá dáadáa ní máa ń jẹ́. Ìtumọ̀ ẹ̀ pé annaha takunu bishara, ìmọ̀ ń jẹ́ ìró òdùnnú fún tamọ̀ níta ni, fún tamọ̀ ní mùmíní. Lẹ́yìn pé nígbà tí ìyá padà lálàá pé ọmọ tòun dé lójú oorun, ó lálàá lójú oorun pé ọmọ náà ń dé, ó kọ́lé, ẹni tí ò lówó, ẹni tí ò rí ṣe níbi tó wà tẹ́lẹ̀, ó rí ṣe, ó kọ́lé, ó tún rẹ́yìn òun lọ Mọ́kà. Ìlànà Ọlọ́run wá ṣe níbi ìṣàárọ̀ fún ló ṣe ní ìró òdùnnú fún pé láìpẹ́ láì jìnnà Ó sì padà rí ọlá tá a fẹ́ ṣe fún ọmọ rẹ̀. Allahu Akbar. Ló wà láàlá yẹn, kò ní wá pẹ́, kò ní jìnnà, ọmọ bá pe ìyá pé à màmá kàbí bàbá kàbí tẹ́tì, ẹ mọ̀ dúpẹ́ o, Ọlọ́run ọba mi àlékè ọlá ní ká tó padà rí oore tó pọ̀ lérí ń pé kí ni àrí ọ̀nà àbáyọ fún ìgbésí ayé wa. Ẹ máa gbọ́ tí ìyá ọmọ sọ pé ah, masha Allah, tabarakallah, níbi àmọ̀ tí láàlá yìí, èyí ni ìyá tí ẹ̀sìn máa ń bẹ lára rẹ̀ ni o. Àmọ́ èyí tí ẹ̀sìn ò bá sí lára rẹ̀, wọ́n ní àhán, iṣẹ́ tí bàbá yìí ṣe ni òun ní ṣiṣẹ́, gbọ́dọ̀ ti ṣiṣẹ́ lójú ohun fóun náà kó tó máa di pé ń ṣiṣẹ́ ní ọ̀dọ̀ tòun, ọ̀dọ̀ tiẹ̀ lọ́hùn. Kí ni ń ṣiṣẹ́? Ìyá ọmọ ìyá mi tó wá fi Ọlọ́run ọba ńlẹ̀, tó ń wá fámifàmí káàkiri, tó ń wá jákujàku káàkiri, Ọlọ́run ní ṣèyà ní tiẹ̀ o. Ànábì wa Muhammad ló ti padà sọ fún mi pẹ̀lú pé alámùmí ní o, alákànní sọ́ọ̀lẹ̀hà, alákànní bí tá a bá ṣe rí ìmọ̀ jẹ́ ìró òdùnnú fún wa níbi ohun tá a mọ̀ ní àwọn ìṣe rẹ̀, kàbí tanbihan an ghafla, kàbí kó padà pè á sáàkíyèsí nípa ohun tá a mọ̀ ní ìfọnúfọ́ra kan tí a wà nínú rẹ̀, ní pé a kìíní tó ṣe èyí báyìí báyìí, má ṣe bẹ́ẹ̀ o, láti mọ̀ pé òun tàgbé pé èyí tó bá lọ fọnúfọ́ra ló padà pa ẹ̀hún ni o. Ìzánì bẹ́ẹ̀ ni ohun tá a mọ̀ ní ṣé òsèmí sọ pé àlá máa ń ṣe nígbà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní àlá jẹ́ sọ́ọ́líhà. Àfáwọn ni wà máa nà kawniha min Allah. Ìtumọ̀ pé ohun tá a mọ̀ ní àlá sẹ́ ọmọ pọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba, ayé min fadlihi wa rahmati. Ìtumọ̀ ẹ̀ ni pé ìmọ̀ kọ̀ nínú ìdẹ̀ra Ọlọ́run, máa ń jẹ́ ìdẹ̀ra Ọlọ́run fún ẹrú, èsì máa ń jẹ́ ọlá látọ̀dọ̀ Ọlọ́run fún ohun tá a mọ̀ ní ẹrú. Aw min inzar, aw min indar huwa, kàbí kó jẹ́ ohun tá a mọ̀ ní kó jẹ́ ìkìlọ̀ fún onítọ̀hún lójú ohun nípa gbígbé tó bá jí sáyé o, kó ṣe àkíyèsí ara rẹ̀. Aw min tanbihi wa irshadi, tàbí kó jẹ́ bẹ́ẹ̀ kọ́, kó mọ̀ jẹ́ ohun tá a mọ̀ láàkíyèsí àti ìfinifímọ̀nà tá a ṣàlàyé fún wa tẹ́lẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nílànà tí Ọlọ́run ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú Majmu' Fatawa báyìí náà jàmá, a tún padà nígbà Ànábì ìmáàmù wa tá a mọ̀ ní Ibn Usaymin rahimahullah rahmatan wasi'a, bàbá yóò yẹ títún padà sọ fún wa nípa ohun tá a mọ̀ ní àlá dáadáa, nígbà wípé àlá dáadáa o, gẹ́gẹ́ bí tá a sọ fún wa, ló máa jẹ́ ohun tá a mọ̀ ní ìkìlọ̀ fún ohun tá a mọ̀ ní mùsùlùmí. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ má jẹ́ gbàgbé àkọlé ìta ń ṣàlàyé fún wa, à ń ṣàlàyé fún wa nípa ohun tá a mọ̀ ní àrùyà sọ̀ríha wà rú'yà aṣ-ṣaytaniyya wa sha'wadha. Rú'yà sọ̀ríha, àlá dáadáa, àlá kan tí bí èèyàn bá rí, o gbọ́dọ̀ dúpẹ́ fún Ọlọ́run ọba nípa ìdẹ̀ra tọ́lọ́run ọba tí ó ṣe fún un. O sì gbọ́dọ̀ wá sọ fún èèyàn kan, àyàfi dání, àyàfi àwọn ẹni tí o fẹ́ràn. Ìyá ẹni ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nílànà Islam, àní dédé, àní dédé, àní ṣe láti mọ̀mọ́ lálàá, àmọ́ lálàá náà ni. Tàbá láàlá dáadáa, ìlànà ní ọ̀rọ̀ ní tí Muhammad tí yóò sọ fẹ́mi pẹ̀lú yín, ẹ má jẹ́ àtọ́ ẹjẹ́ àtúgbọ́ o. Tàbá wá láàlá dáadáa, ẹ má jẹ́ àsọ fún yàn kan àyàfẹ́ ń ta fẹ́ràn o, ká sì má sáré lọ bìkan o. Muhammad ti fi ọ̀nà ti fi mímí pẹ̀lú yín, kọ́lọ́hún kó kún wa, kó sì dúró tiwa, kó mú àrùn ṣe ẹ̀, kó mú bẹ́ẹ̀ mi pẹ̀lú yín. Sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Ẹ̀yọ́ máa ìyá mi wọ́n jùlọ nílànà Ọlọ́run, adépadà sọ fún wa nípa àrúyà sọ̀ríhà, àrúyà sọ̀ríhà. Ó wá kún tàmà ní àrúyà ṣètọ́níyà wa ṣàwọ́zà. Èyí náà ni ohun tàmà ní àlá tí a Ṣètánì. Àáfàá ń sọ fún mi pẹ̀lú yín, ẹ̀yọ́ máa ìyá mi ọ̀wọ́n jùlọ, ìgbà mi pé rúyà ṣètọ́níyà, rúyà ṣètọ́níyà, àlá àti Ṣètánì, hiya naw'un min anwa'i ru'ya yusabbibu ṣètọ́n. Òun náà ni ohun tàmà lálàá kan tí ohun tàmà ní tó jẹ́ ti Ṣètánì, àṣìtánì máa ń ṣe sábàbí ẹ̀ lójú oorun fún wa. Òun ni máa ń ṣe sábàbí ẹ̀ ní ojú oorun fún wa láti fi ìnira kan fi kan tàmà lọ́mọ ànábì Ádámà lérí ohun tàmà ní inú ìṣẹ̀mí ayé rẹ̀. تحدث هذه نوعية من الرؤية عندما يأتي الشيطان إلى النائم فيتسلط عليه. Àṣìtánà wá lójú oorun ló borí onítọ̀hún láti fi máa rí ohun táwọn láwọn àlákálà, àwọn àlákálà, òun jábọ́ lókè, egun lé òun, ǹjọ́ yé, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, òun jẹ́ òun wọ́n ń gún òun kan, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àṣetánì ní máa ń dáwọ́ àwọn àlá báyìí ní máa ń gbé wá fún wa lójú oorun. ويتميز هذه الرؤيا بخمس صفات لا بد أن تتوفر واحدة منها على الأقل. Àfáà fẹ́ gbé ohun tá mà ní, ó gbé ohun tá mà láwọn ìròyìn márùn kan wá fún wa tó yẹ pé tá a bá rí nínú tá mà nínú àwọn àlá, àánú tí wọ́n gbé yìí báyìí ẹ̀hẹ́ o, àti ọwọ́ ohun tá mà ní àṣetánì ní àlá yìí tí ò sí kàbíkàbí nínú àlá yìí. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, alákọ̀ọ́kọ́ kan tí wọ́n ta mà ní àṣetánì àti máa ń gbé wá, al-huzn wal-kaaba. Àṣetánì á gbé ìrònú wá, ló gbé ìrònú wá léyìí tó tóbi. Yara na'iman yaj'alu yastakidh hazinan. Àṣetánì ó gbé kan tí wọ́n ta mà ní olùwẹ̀ bá rí báyìí, tóun náà bá fi jí sáyé báyìí, ó fẹ́ jí sáyé pẹ̀lú ohun tá mà ní ìbànújẹ́, ó fẹ́ jí sáyé pẹ̀lú ohun tá mà ní ìrònú ni. Àṣetánì ó gbé wá bẹ́ẹ̀ ní ìrònú tó tóbi, ní ìrònú tó jẹ́ pé kí ni òun náà ẹ̀mí ò lè gbé, gẹ́gẹ́ bí pé kí ẹ lára ń pé òun rí ikú kàbó òun kú, kàbí bẹ́ẹ̀ kọ́ ilé tó jíyà tó kọ́ ilé náà jóná, kàbí bẹ́ẹ̀ kọ́ ìyàwó tóun fẹ́, olólùfẹ́ tóun ó kọ̀ òun lẹ̀, kàbí bẹ́ẹ̀ kọ́ ẹni tí ń ṣiṣẹ́ dáadáa kó máa rí pé kàbó lọ ẹ̀zàmẹ́, kó máa rí pé òun ẹ̀zàmẹ́ jáde, òun ò gba ẹ̀zàmẹ́ náà, òun dùbílẹ̀, òun fèèlì, àbí bẹ́ẹ̀ kọ́ àárẹ̀ káàárẹ̀ mú òun lójú òun pẹ̀lú ìzàkínú ọ̀nà sálà àádẹ́ rúà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú ohun tá a mọ̀ nínú àwọn àpèjúwe. Èèyàn máa ìyá mi ọ̀wọ́n jùlọ téèyàn ò mọ̀ rí ní ojú oorun tí a máa mú un tá a mọ̀ ní ìbànújẹ́ bẹ́ẹ̀ èèyàn látòjú oorun náà wá ayé. Tó bá sì ṣẹlẹ̀ lóòótọ́ jẹ̀ mọ́, ẹ sì padà rí pé bẹ́ẹ̀ ni ìrònú tó gbáragbára òun ni wọ́n wà nínú ìgbésí ayé ẹni tó láwùn tá a mọ̀ ní àlá bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́ nǹkan, ẹ má jẹ́ àgbàgbé báwọn la sọ. Ẹlẹ́kejì nǹkan, at-takhwif wal-ifza', òun ní pé ká rí pé lójú ohun náà ìbẹ̀rù jojo, ìpáyà olùwẹ̀ gbé kó lójú ohun, tàbí ó já, tàbí ìpáyà náà ó mú lójú ohun, kódà ẹ máa mú ẹlòmíì lójú ohun ló mú lójú ohun bẹ́ẹ̀ wá ayé náà, tí ó sì wá jí yóò mọ wò kìí sí pé ah yé kí ní ṣe òun, ta ló ń lé òun, ta ló ṣe gbá fóun yàmá ni máa ṣe ẹlòmíì bẹ́ẹ̀. Tá bá rí bẹ́ẹ̀, ká máa ń pe ohun tá a mọ̀ lálàá yìí látọ̀dọ̀ ohun tá a mọ̀ látọ̀dọ̀ ṣàìtọ́nì ní oko. Làáfà fi sọ fún mi gbọ́dọ̀ yàrá náà yìí man yaj'alu yastayqizu bil halati fil qalqal. Ẹ ló dìde lójú ohun tó ń pè ìwà báwo náà pè ìdààmúdàbò lẹ̀ àfa ìdààmúdàbò ló mọ̀ bá ló ba lójú ohun náà, yóò gbé wá ayé tàbí kó wà lójú ohun náà, kó yẹ pé tó bá jí báyìí sẹ́ni ah èyí tó ń lá nínú ohun tá a mọ̀ ní àlá báyìí, ó mà ní ohun tá a mọ̀ ní ó mà ní agbára ẹ̀rí, tàbí kó rí pé òun rí pé wọ́n pa òun, tàbí pé bẹ́ẹ̀ kọ́ òun jagun, tàbí bẹ́ẹ̀ kọ́ wọ́n ń jẹ òun yà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí pé òun jábọ́ lókè gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín jàmá ọ̀sọ́ yìí kàwé yóò sáré ká bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan tí onítọ̀hún ló mọ̀ rí ní ojú òun. Tá a bá rí bẹ́ẹ̀, ká mọ̀ pé àlátà láàyè àti ọ̀dọ̀ àṣetánì ní okòwò. Alákọ̀ọ́kọ́, Ìrònú tí ó gbàgbé wá lójú oorun. Ẹlẹ́kejì, àwọn ìròyìn tí tamàlá àlá Ṣètánì máa ń mú dání, òun náà ni ìpáyà àti ìbẹ̀rù jójó ṣe a máa mú tamà ní onítọ̀hún ní ojú oorun jàmá. Ẹ̀rí tàbí bẹ́ẹ̀ kọ́, ká Ṣètánì kó gbé àwọn nǹkan tí kò ní ìtumọ̀ kó gbé wá fún yàn lójú oorun. Kẹ́gbẹ́ ká rí pé olúwẹ̀ wà lójú oorun, ǹjẹ́ ó yé ọwọ́ rí pé inú agbo lòun wà, òun kùnrin, ǹjẹ́ ó yé òun wà pẹ̀lú àwọn musicien, òun kùnrin. Nítorí pé àwọn nǹkan yẹn gbogbo àwọn iṣẹ́ àṣìtánì ni, àwọn nǹkan yẹn náà ní fi ń bọ́ onítọ̀hún jà lójú oorun. Lérí ohun táwọn lérí àníyàn tí àṣìtánì yìí báyìí ní lórí ohun táwọn ní ẹni tí ó fẹ́ bá jà yìí pẹ̀lú ohun táwọn ní àlá tí ó fẹ́ gbé wá fún un. Ìzàn kó onítọ̀hún rí ohun táwọn náà àwọn nǹkan tí ò wúlò, kárí orin, ǹjẹ́ ó yé àwọn nǹkan ṣeré tàbí ijó kéèyàn rí lójú oorun. Bí ẹ bá rí àwọn nǹkan bẹ́ẹ̀, kó lọ ẹ mọ̀ pé òun kó mọ̀ ṣe pé òun gbádùn o jàmá. Nítorí ẹlòmíì lọ́dọ̀ rẹ̀ kákùnrin kájó yẹn ò jẹ́ kankan fóun. Nígbà tá a bá sọ nísìnyí lápèjúwe ń pé àlá ó pín sí ọ̀nà méjì, ó pín sí ọ̀nà mẹ́ta, ọ̀yọ̀ kan jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Àìlágbọ́yé ohun tá a mọ̀ lónítọ̀hún tóun ò mọ̀ pé ohun tá a mọ̀ ní mísíkì láyé kásìjó láyé haramu ni. Nígbà tó bá padà ríra rẹ̀ lójú oorun nígbà òun jó, nípa wípé òun jó jàmá, òun ta ẹsẹ̀, òun yí sọ́tún, òun yí sósì, lọ́mọ àwọn sọ pé ah, òun tẹ̀lé àlá kan ní látọ̀dọ̀ Ọlọ́run. Irọ́ o, o kì í ṣọ̀dọ̀ Ọlọ́run ọba, ọ̀dọ̀ ọ̀dà Ṣètánì mi ò pọ́nbélé. Nítorí pé ohun tá a mọ̀ ní music àti ohun tá a mọ̀ láwọn ijó yìí jàmá kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run o, kì í ṣe ohun tá a mọ̀ ní ohun tọ́lọ́run ọba fẹ́, ohun tọ́lọ́run ọba ò fẹ́ ni, tó sì kìlọ̀ ẹ̀fẹ́ mi pẹ̀lú ẹ̀ nínú Alukur'ani àti hadith Anabi Muhammad sọ̀sọ̀. Ìsàn téèyàn bá padà rí kóun mọ̀ sọ pé a àlá tóun láyìí látọ̀dọ̀ Ọlọ́run ọba, nítorí pé òun dunnú ní inú rẹ̀, ǹjẹ́ ó yé òun tẹsẹ̀ nínú rẹ̀, ǹjẹ́ ó yé èrè o, àtọ̀dọ̀ ohun tá a mọ̀ ní àtọ̀dọ̀ àṣetánì. Tàbí bẹ́ẹ̀ kọ́, nínú ẹlẹ́kẹ̀ẹ́ta náà, kárí yẹn lérí àwọn àwòrán tó yẹ àwọn àwòrán bìzá, àwọn àwòrán tí ò da jàmá, àṣetánì àmọ́ ṣe bẹ́ẹ̀ ń gbà mí tó bá padà gbé wá, káwa sáà ti mọ̀ pé èyí tá a rí yìí báyìí o jàmá, èyí tá a rí ká padà rí pé a gbọ́dọ̀ mọ̀ pé àlá yìí o, àlá kan tó jẹ́ látọ̀dọ̀ àṣetánì. Ẹlẹ́kẹ̀rin àwọn nǹkan tí a gbọ́dọ̀ ṣọ́ ni pé al-iqa'u bayna as-salihin, ní pé kó dá wàhálà lẹ̀ sáàrin àwa mùmìnì, àwọn ẹni rí. Subhanallah, inú ẹ̀ sábà máa ń ṣẹlẹ̀ gan jama, kal-muslimin wal-muslimat was-salihin was-salihat. Àbí kẹ́kọ̀ọ́ kó jẹ́ pé ohun tá a mọ̀ ní àwọn ìyàwó àti ọkọ ló da ohun tá a mọ̀ ní ọ̀jìjà, kó yẹn rí bẹ́ẹ̀ lójú oorun ní pé lágbájá pẹ̀lú lágbájá àwọn lálà ń pé àwọn jà, tó sì jẹ́ pé àwọn méjì báyẹn ní rí ni wọ́n, ní pé àwọn jà ní o, táwọn jà léyìí tó ní agbára, àwọn dẹ̀yìn kọ́ àtàwọn. Kódà ìyàwó padà lálà ń pé òun bá ọkọ tòun jà, táwọn pínyà yàmá. Gbogbo àwọn nǹkan yìí nígbà tí yàn bá rí, kí yàn máa gbé àṣìtáàní ẹ̀mí ẹ̀kọ́, òun ló fẹ́ ṣe kí ni, òun ló fẹ́ padà sọ nítọ̀hún nù nílànà ọlọ́. A sì ti sọ fún wa nínú àwọn ẹ̀kọ́ tí ń bẹ fún un táwọn níta bá láwọn àlá burúkú báyìí pé ká má sọ fún yàn kan. Gẹ́gẹ́ bí táwọn Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ fún un táwọn ní ará oko tó lálà nínú hadith tí Muslim gbà wá fún wa pé òun lálà ń pé wọ́n bẹ́ erí torí tòun gé erí náà wá ń sáré ń lọ báyìí, òun sì ń tẹ̀lé erí náà. Ànábì sọ fún un táwọn láwọn oko náà pé eré yìí àlá tó láyìí má sọ fún yàn kí má sì jẹ́ kí ohun táwọn láṣìtáàní má jẹ́ ọmọ fi àwàdà fi ẹ́ ṣí ẹ ní má fi ẹ́ ṣí ẹ má fi ẹ́ ṣí é lérí lójú ohun táwọn ní ojú òun. Ìyẹn náà yàmà wọ́n sọ̀rọ̀ ní Islam. Ẹ̀kẹ́rin àwọn nǹkan tá a lè máa ń pè ohun tá a mà ní àlá tá a láyìí ọ̀dọ̀ àṣetánì ni. Òun ní ká ń pè ohun tá a mà láṣetánì ó da ohun tá a mà ní wutuwutu. Adakalẹ̀ sí ohun tá a mà láyé àwọn mùsùlùmí. Ẹ̀ alálà bẹ́ẹ̀, alálà bẹ́ẹ̀. Ẹ̀ tàbí pé èèyàn kan ni ó já wàhálà lẹ̀ láàrin ohun tá a mà láwọn mùsùlùmí tí gbogbo ẹ̀ ń ṣe kí ni jàmá, ó tó àfà gbogbo ẹ̀ fọ́nká, gbogbo ẹ̀ gbogbo oníkàlùkù fọ́nká, àwọn gbọ́ ohun tá a mà ní ara wọn yé mọ́. Tàbá láwọ̀ àlábẹ́ tó sì jẹ́ pé lójú ayé ìkankan ò ṣe wọ́n, ìfẹ́, ìdùnnú, ọlá ọlà ni wọ́n fi ń lò sẹ̀mí ayé wọn. Káwọn gbá àṣetánì àláta aláyẹn, káwọn gbá àṣetánì ló gbé wá láti fi dá wàhálà lẹ̀ ní àwùjọ, láti fi dá wàhálà lẹ̀ fún tamà ní ẹni tí ó ń rí ìran yìí, ó sàdí pé ó lálàá yìí báyìí. Ẹlẹ́karùn-ún nípa ohun tamà ní Ru'yatu shaytaniyya, èyí ni àlá àtàṣetánì, òun ní pé máa ń jẹ́ at-tashji' ala al-kufr wal-ma'asi. À ń pè ohun táwọn ní àṣetánì ló wà lójú oorun láti fi máa padà encourager ohun tá a máa lé ìwà ẹ̀ṣẹ̀ kan tí èèyàn ń ṣe. Subhanallah. Òun ló sọ ọ̀pọ̀ nínú àwọn ẹni tí ò sí lérí ìlànà súnà Ànábì wa Muhammad, òun ló sọ wọn nù lórí ìlànà Ọlọ́run. Òun ló sọ wọn nù lérí pé ẹni tó yẹ pé ní ohun tá a mọ̀ láwọn adéyàtú ṣètọ́níyà kan tí ń ṣe, ó láwọn àdúrà Ṣètánì kan tá Ṣètánì padà gbé kalẹ̀ fún, gẹ́gẹ́ bí ohun tá a mọ̀ láwọn orúkọ jákujàku kan, àwọn orúkọ jágbajàgba kan tóun ó mọ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run. A máa fà lójú ayé, a máa sa ohun tá a mọ̀ lórúkọ yẹn lójú ayé. Àṣetánì wọn máa wá lórí ojú òun pé lẹ́yìn tí wọ́n fi hàn pé èyí tó ń ṣe nínú tá a mọ̀ nínú àwọn àdúrà yẹn, orúkọ tó ń fà yẹn nínú àwọn ohun tá a mọ̀ ní àwọn ismul azọ́mù, ismul azọ́mù ni àwọn orúkọ Ọlọ́run ọba tó fi ń tóbi ni o, tí yóò ṣí fún èèyàn kan àyàfi ìrẹ́ nìkan. Subhanallah, la ilaha illallah. Kò ṣí orúkọ yìí fún èèyàn kan, ìrẹ́ nìkan tó ń fa orúkọ yìí, ìrẹ́ nìkan lọ́lọ́run ọba ṣe orúkọ bẹ́ẹ̀ fún. Tóun náà bá rí lójú ìran nígbà tó bá wá ayé tó padà jí sáyé, inú ẹ̀ á máa dùn. Àṣìṣàn ti sọnù. Inna shaytana lakum aduwwu fattakhidhuhu aduwwa. Fattakhidhuhu aduwwa. Ọlọ́run ní ọ̀tá làṣetánì jẹ́ fún wa, ẹ̀yin náà mú ní ọ̀tá. Nígbà tó bá wá jí sáyé, ẹ máa padà wá rí inú ẹ̀ ó máa dùn níbi vraiment, Alhamdulillah, èyí orí náà ń wà. Ìwé eléyẹn máa bá gbé ohun tá a mọ̀ ní Kùránì gbogbo tá a máa ń kà sí létí láàárọ̀ àti àárọ̀ tí dé ìrọ̀lẹ́. Bẹ́ẹ̀ ni kán ka hadith Ànábì wa Muhammad fún pé orúkọ tó gbé dání orúkọ àṣìtánì ni o, ẹ̀yìn pé kò ní gbà. Ọ̀la ń pé ohun tá a mọ̀ láṣìtánì ti wá lójú ohun, ó ti fún ní gíláàdì fi gún gáàdì yẹn mọ́. Bó bá jẹ́ pé ohun tá a mọ̀ ní v ló bá wà ní, tó bá jẹ́ pé ohun tá a mọ̀ ní v Ọyọ̀ kan ló wà ní yẹn mọ́, ó ti fún ní deux v yẹn mọ́. Ó ti sọ di ọ̀gá, ó gbé kóò ní ohun tá a mọ̀ nílẹ̀, ó gbé lọ kònú lẹ́lì yẹn mọ́. Nípa wípé àdúrà tó ń ṣe yìí o, àdúrà tí ò sí orúkọ tí ó tún tó mọ́ ni. Kò sì wá sí èèyàn kan tí fà lágbègbè rẹ, ìyẹn nìkan náà ni ó ń fà. Ẹ̀yìn pé inú tòun náà á máa dùn, ìdùnnú ó máa bá nípa wípé á ná Alhamdulillah, àwọn orúkọ ń bẹ lọ́dọ̀ tàwọn tí èèyàn kan ò ní. Kódà ẹlòmíì ó lọ tí débi pé àwọn orúkọ ń bẹ lọ́dọ̀ tàwọn tọ́lọ́hún ṣí fún àwọn tí ò sí fáwọn ànábì. Ó ti sọnù, ó ti sọnù, ó ti sọnù. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ó ti sọnù, ó ti sọnù ní sísọnù tó tóbi, sísọnù tó bù háyà. Nítorí pé tó bá gbọ́wọ́ àwọn wáàsí báyìí, ó sì máa pàṣítánì àmọ́ wá lójú oorun láti fi jẹ́ pé ìwà ẹ̀ṣẹ̀ kan, ǹjẹ́ ó yé, ìwà ẹ̀ṣẹ̀ kan kó yẹ fún ẹni kó wá ṣe ń pé ohun tá a mọ̀ ní nǹkan dáadáa lónítọ̀hún ṣe ni. Ó dàbí ohun tá a mọ̀ ní Talbisul Iblis, nínú àwọn tí àti àwọn àfáà tí wọ́n kọ tí arákùnrin kan, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jọ nínú Islam, tó jẹ́ olùsìn Ọlọ́run, tó padà dín pé àṣetánù fẹ́ sọdùn lọ́nà fi di pé ohun tá a mọ̀ ní ìmọ̀ ló làdí ní ọgbọ́n òpè, ìmọ̀ ló ṣíwájú gbogbo nǹkan yẹn mọ́. Mo wá fẹ́ sin Ọlọ́run, o gbọ́dọ̀ ní ìmọ̀ fi sin Ọlọ́run. Bí ìbá ṣe bẹ́ẹ̀, ó sin Ọlọ́run pẹ̀lú ohun tá a mọ̀ ní ohun tí yóò tọ́ fi sin Ọlọ́run. Ó wà padà di ẹni egbé lálìkìyàmá, ó dẹni àánú lálìkìyàmá, ó dẹni tí ọba mi ó bínú sí láyé lọ sálìkìyàmá. Lẹ́nu kan, ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jọ ní Islam, àfáà sọ fún wa nípa ohun tá a mọ̀ ní ìtàn yìí báyìí lásìkò àwọn ẹni, lásìkò àwọn láyéláyé, ẹnu tí àìtàn bí Iblis, nígbà bí ń gbé bàbá yìí olùmọ̀ ni, bàbá yìí olùsìn Ọlọ́run ni, àwọn kì í ṣe olùmọ̀. Ó wá padà ní pé àṣetáni fẹ́ gbégún. Ìwé tá àṣetáni fẹ́ gbégún jàmá, nítorí kékeré kúkúrú èdè jàmá fún àsìkò náà tí yóò pọ̀ fún wa. Àṣetáni ó wá padà ṣe wáàsí fún un lérí ohun tá a mọ̀ ní ọmọbìnrin kan tí wọ́n gbé sọ́dọ̀ rẹ̀. Báwo ló ṣe ṣe wáàsí fún un? Wọ́n gbọ́ ọmọ yìí sọ́dọ̀ rẹ̀ pé kó mọ kí olóyè tàbí kó mọ ṣìkà lọ́dọ̀ jàmá. Ó padà dín pé àáfàá yìí padà yìí pé ọmọ yìí báyìí ṣẹlẹ̀ tọ̀tọ̀ ohun tó gbọ́dọ̀ gbé pẹ̀lú òun. Ó gbé jìnnà. Gbígbé jìnnà tó padà gbé jìnnà, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nílànà Ọlọ́run, àṣìtánì wa bá Nípa bí ń pé èyí tó gbọ́mọ yín báyìí jìnnà yín báyìí lọ́wọ́ lóhùn nìkan tí ò ní rí èèyàn kan tí ò mọ bá nájú. Bí tó yẹ sì yẹn, ó bá sì súnmọ́ ẹgbẹ́ ẹ̀ díẹ̀ báyìí, àmọ́ òun mọ gbé pọ̀lú ẹ̀. Ẹ̀rí lẹ́yìn tó jẹ́ ń pé nígbà tóun ṣe àṣìtáni wá bá ní o, lẹ́yìn tí fi hàn kú ayé ẹ̀ lérí ihun tamà ní ihun tí ṣe ń pé ah, ihun tó ń ṣe ìkan dáadáa ní o. Àṣé ihun tamà láàkùnrin yìí báyìí ti ń ṣe, òun ò padà mọ̀ ń pé àṣìtáni fẹ́ mú òun fẹ́ là òun mọ́lẹ̀ ní jàmá, ó fẹ́ sọ̀rọ̀ délé ibùkún wájú Ọlọ́run. Lẹ́nu kan àṣìtáni sáà ṣe bẹ́ẹ̀ títí ó sáà tì í bọ̀ láwọn wà ìṣẹ̀ tí ń ṣe, ó tì í ń tì í ń tì í bẹ́ẹ̀ títí ẹni tó yẹ ń pé ó gbé ọmọ yìí sí ọ̀nà jíjìn, ó padà dín pé ó padà bá ọmọ yìí, ó bá níka, ó bá lò pọ̀ jàmá, tọmọ yìí lóyún jàmá. Ó wá lóyún, kò wá mọ bẹ́ẹ̀ jàmá, àṣìtọ́nù tó wá padà á bá nípa pé tó bá jẹ́ Ọlọ́run mọ̀ ń pé eléyìí báyìí lóyún, wàhálà ni fún ẹ o, nítorí pé ẹrù sí Ọlọ́run ọba ni ẹ o. Kí ló wàá ṣe nísìn? Mú ọmọ yìí báyìí kó pa kó rí bọ ohun tá a mọ̀ ní ẹ̀yìnkùlé. Ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, ó rí bọ ohun tá a mọ̀ lẹ́yìn kùlé. Àṣetánù tó wà lọ padà bá àwọn èèyàn ọmọbìnrin yìí báyìí ló gbé àlá wá fún ọjà mọ́, lẹ́yìn tí fi ń sọ fún wọn pé arákùnrin yìí báyìí tó jẹ́ olùsìn Ọlọ́run bá dá báyìí dá báyìí, tẹ́ ẹ bá wo báyìí ẹ̀yìn báyìí àyè báyìí ló sin ọmọ náà sí jẹ̀mọ́. Wọ́n sì padà ṣe kí ni jẹ̀mọ́, wọ́n padà lọ wo bẹ̀, wọ́n rí pé bẹ́ẹ̀ náà ní fíìn dà. Ó wá ṣe bẹ́ẹ̀ kó wá mọ á mú bàbá yìí tó jẹ́ olùsìn Ọlọ́run, wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ pa á. Àṣìtọ́nù wa padà wá yọjú pé ṣé orí gbogbo ohun tí ń ṣe látàtàrọ̀ èmi òun àṣìtánì yìí báyìí tóun dára fún ẹni méjì ni. Tó o bá padà sọ pé òun sin èmi àṣìtánì, ǹjẹ́ o ó rí ọ̀nà àbáyọ kó n bí ohun tá a mọ̀ ládàáwò yìí? Àmọ́ tó ń gbọ́ Ọlọ́run ọba tó lóun sìn náà ni, ǹjẹ́ ò ní rí ọ̀nà àbáyọ ò jẹ̀mọ́? Ǹjẹ́ ẹ mọ̀ pé ohun tá a mọ̀ lólùsìn Ọlọ́run ọba yìí tí ì ṣe olùmọ̀ yìí ń sọ pé ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ o, òun sin àṣìtánì láti fi kó rí ọ̀nà àbáyọ níbi ikú tó kọjú mọ́. Wọ́n sì wá pa ó kú ní gèfèrí. Ọlá ń pé kí ni kò sí Ọlọ́run fi jáde kó láyé mọ́ nínú àníyàn àti inú ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nílànà Ọlọ́run, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nílànà Islam, àṣìtáni àmọ́ gbé ohun tá a mọ̀ náwọn nǹkan yìí báyìí wá fún ọ lójú ohun lóríṣiríṣi láti fi sọ ohun tá a mọ̀ ní èèyàn nù jàmá. ومن الأمثلة من هذه الرؤيا رؤيا حد على الكفر والاستهزاء بالدين. A máa padà nígbà míì nínú àwọn ohun tá a mọ̀ láṣìtáni a máa gbé wá fẹ́ lómi lójú ohun nípa wípé alhaddu ala al-kufr, ká máa padà kú wá ṣé ohun tá a mọ̀ lọ́nà ẹbọ, ká máa kú wá ṣé ohun tá a mọ̀ lọ́nà ẹbọ. Àṣìtáni ó máa wá lójú ohun irú ohun tá a mọ̀ ní àwa tá à ń ṣe ohun tá a mọ̀ lówó lé, àṣìtáni ó gbé wá lójú ohun pé òwò lé tẹ̀ ń ṣe yìí ká dáadáa ni o, àwọn nǹkan bàbá bàbá ni o, tẹ bá ṣe náà lọ́nà ọ̀nà ọ̀la yín o, gẹ́gẹ́ bí táwọn apá kan máa ń sọ láà mùsùlùmí ta ti ba la ilaha illallah wa jẹ́. Kódà àṣìtáni ó máa sọ fún wọn pé ṣẹ̀rí àwọn ọmọ tó wà lókè, ihun tẹ́ ń bọ̀ yìí báyìí tẹ́ ń ṣe lówó lé yìí, ó fẹ́ máa gbé wá lójú ohun ni o jẹ̀ mọ́ nígbà àwọn nǹkan tẹ́ ń bọ̀ yìí, ní nǹkan táwọn bàbá filẹ̀ yìí, òun ní jẹ́ káwọn ọmọ tó wà lókè kan máa fi rí ṣe o, òun ló jẹ́ kí wọn táwọn láwọn ìyàwó yín tó máa bí kán máa bí wẹ́rẹ́ o, ẹ̀ àmúra sí i. Tó bá àwọn náà bá rí bẹ́ẹ̀ lójú ohun tó bá jí láyé, àwọn ní àhẹ́ wọ́n sì ní àwọn alùsùn náà sì ní ká má sí ohun táwọn lówó lé mọ́. Àwọn àlálàlá yìí báyìí táwọn ohun táwọn láwọn bàbá wa bá wa lójú ohun, kàbí bẹ́ẹ̀ kọ́ àwọn ohun táwọn láwọn ìyá wa bá wa lójú ohun tó ti kú, bàbá wọn ló wá bẹ́ẹ̀ lójú ohun yẹn mùsùlùmí tó jẹ́ mùsùlùmí bàbá fẹ́ẹ̀kì ìyá bàbá wọn ló wá bẹ́ẹ̀, àṣetáàní ló fẹ́ sọ ẹ́ ló fẹ́ sọ ẹ́ nílé ibùkún wájú Ọlọ́run. Àṣetáàní ló wá bẹ́ẹ̀ lójú ohun, ó fẹ́ sọ ẹ́ nílé ibùkún wájú Ọlọ́run. Agbọ́dọ̀ wa mọ̀ pé tàbá yóò àwọn àlá báyìí, ẹjẹ́ àwọn ọmọ kan nínú tàbá láwọn àlá gidi o, káwọn ń gbé àwọn àlá kẹ́ni táṣetánù fi gbé wá láti fi sọ̀n tàmọ̀ lónítọ̀hún, láti fi sọ̀nù lé ìlànà Ọlọ́run, láti fi yẹ lẹ́sẹ̀ kó má bàa fi rí àlùjánnà Ọlọ́run. Nítorí pé tí la ilaha illallah bá ti bàjẹ́, ẹni tí ń ṣe owó lé lápèjú ìjàmọ́ tó lọ irú ẹ̀ tó yẹn gbé tó àpòròdì tó gbé náà ní jàmọ́, la ilaha illallah ti bàjẹ́ jàmọ́, ó ti pàkà mí pọ̀ mọ́ Ọlọ́run ọba. Ẹ̀yọ́ máa yá mi wọ́n jọ nínú Islam. Nígbà tí àwọn sọ pé ohun táwọn ní ohun tá à ń sìn yí báyìí, òun ló fẹ́ jẹ́ káwọn ọmọ tó máa fi ṣe kí ni káwọn ń ṣe lá lílùú òkèèrè, káwọn ohun táwọn láboyún ilé káwọn fi bí wẹ́rẹ́ la ilaha illallah. Ta ló di ohun táwọn ní ẹrù sínú táwọn nínú aboyún tó yàtọ̀ sí ọba mi, ọba mi Allah? Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ lọ́kùnrin lóbìnrin, ẹrù tí ń bẹ nínú táwọn nínú aboyún, inú ìyàwó ni, inú àbúrò ni, tí ń tó di sínú táwọn nínú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ọmọ wa. Ta ló di ẹrù sí inú ẹ̀jẹ̀ mọ́? A sọ pé ohun táwọn láṣẹ tá ní ìjàmọ́, a sọ pé ohun táwọn ní àwọn òkò tá a kójọ, ẹ̀yọ́ ọmọ tá a fi ọwọ́ ara fi kójọ, Bọ́ọ̀ dàbí ìbá iṣẹ́ apá àlà kójọ jàmá, táwọn èèyàn padà kọjọ jàmá, àwọn nǹkan yìí ló fẹ́ kọjá kan padà kan bí wẹ́rẹ́ jàmá. Fahadà shirkun akbar, ẹbọ ńlá ni ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jẹ́ ní Islam. Lẹ́yìn tó jẹ́ pé béèyàn bá padà kírun ẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹ̀rún ayé jàmá, ẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹ̀rún àsìkò jàmá, ẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹ̀rún ọdún jàmá, kò ní rí ẹ̀san kan wájú Ọlọ́run jàmá. Kò ní bá Ọlọ́run ọba pàdé nígbà tó bá kú lẹ́yìn tí Ọlọ́run yọ́nú sí àbọ̀ rẹ̀. Nítorí pé kí ni? Ọba tó padà di ẹwù yìí síbẹ̀, ó ti gbé ohun tá mọ̀ ní agbára náà, ó ti gbé kó lọ́dọ̀ Ọlọ́run, ó ti gbé fún ohun tá mọ̀ ní ohun tó kéré sí Ọlọ́run tọ́ba àmì gan tó dá. Kí ni ṣe wá àwa mùsùlùmí, àwa káàrọ̀ jì, ẹ̀já ṣàkíyèsí ara wa pẹ̀lú ohun tá mọ̀ láwọn àárẹ̀ bẹ́ẹ̀, àwọn ohun tá mọ̀ ní àwọn kí ni àwọn àlábẹ̀ tí a mọ̀ la. Èyí ni nínú tá mọ̀ ní ṣókí àwọn ohun tá mọ̀ ní àwọn nǹkan márùn tá a bá rí, a sì mọ̀ ń pé ohun tá mọ̀ ní àlátàlá yìí látọ̀dọ̀ Ṣètánì. Ẹ wá jẹ́ ká tó wá wo nǹkan kan nínú tó máa ṣẹlẹ̀ lágbègbè wa, rúìyà ṣàwádà, nínú àwọn tí ohun tá mọ̀ ní àmọ́ gbọ́n pé àwọn ta nílà fún wa, àwọn tá mọ̀ láwọn àfa lẹ́bọ̀ jàmá, àwọn àfọ oníjàlábí jàmá, tá padà pé wọn ní ohun tá mọ̀ láwọn àfa láwùjọ jàmá, àwọn tí wọ́n ń da ayé wú jàmá, àwọn tó yẹ pé wọ́n padà rántí pé ohun tá mọ̀ lálẹ́ kìyàmọ̀ ń dúró di àwọn jàmá, nípa bí pé wọ́n bá pe ohun tá mọ̀ ní alájà, àbí wọ́n pe alájà pé alọ́ salamu aleykum alájà, báwo lẹ ṣe sí o? Aláwọn tá mọ̀ láwọn àlá kan sí ní ẹnjọ́ mẹ́ta yìí o, ní àwọn àlá tí ó lágbára, ní àwọn àlá tí ó burú, a sì lè rí wà lábẹ́ ká dákẹ́. Mi mọ̀ tó bá rí nígbà tó bá sọ mẹ́ fún àlá, fún alájà, fún alájì, òun náà ó wà padà mú kíní ẹ̀ ló mú ní nǹkan. Ah, Ọlọ́run mọ̀jẹ̀ àmọ́ báwo láwa ṣe gbà nísìnyí, báwo la fẹ́ gé ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ pọ̀ oníkàtà fẹ́mi. Àfa ti tó àfikún táfà fẹ́ tó fún òun náà ti tó kalẹ̀. Ohun tó wà ń bẹ̀ náà ní ká sọ Al-Qur'ani kalẹ̀ o. Àwọn ọmọ kéékèèké tí wọ́n ti lẹ́sẹ̀ lọ́hùn náà sì gbọ́dọ̀ sọ Al-Qur'ani yìí báyìí kalẹ̀. La ilaha illallah, inna hadhihi khasara, òfò ní o jàmá, wọ́n fẹ́ sọ Al-Qur'ani yìí kalẹ̀ o. Bàbá sì sọ Al-Qur'ani yìí báyìí kalẹ̀ bùṣe ó lẹ́yìn tamà láwọn ẹran tó abẹ́ para fi tẹ̀lé. Lẹ́yìn ìgbà tí a bá ka ohun tamà lálùkùránì yìí báyìí, kódà kútúbà tá a fẹ́ kà, àwọn kútúbà yẹn gbọ́dọ̀ yàtọ̀ sí ohun tamà láwọn kútúbà tó ń kà tá a ti ń kà tẹ́lẹ̀. La ilaha illallah. Ìwọ àwọn nǹkan tó wà láwùjọ wa, gbogbo àwọn nǹkan yẹ̀yẹ̀ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ọ̀nà àánú ni o, wàláyé ọ̀nà òfò ni o, wàláyé ọ̀nà kan ní bẹ́ẹ̀ bá padà gbé ẹsẹ̀ lẹ́yìn àwọn ọ̀nà yìí, kò ní bó bá rí oore Ọlọ́run ọba láyé, kò ní rí lálẹ́ kìyámà o. Bó bá padà á dún fún láyé, kò ní padà dún fún lálẹ́ kìyámà o. Ẹ̀yà ṣàkíyèsí ohun tá a mọ̀ níwọ̀ àwọn àlábẹ́ tí àwọn èèyàn mọ̀ gbé wá fún wa láti fi ṣe kíni jàmá, láti fi padà sọ wá nù kó lórí ìlànà Ọlọ́run ọba. Qad ya'ti hadha ta'thir shaytan ala shakli ru'ya manam. Ẹ̀yà wọ Ọlọ́run ọba jàmá, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani pé fawaswasa lahuma shaytan. Àṣetán darí ẹ̀dá kan tó ń gbé láti dà wá àwọn táwọn láwọn èdè ènìyàn láàmú kíkan rọrùn ni. Ó ti da àwọn táwọn ní baba ńlá wa Adam àti ìyá ńlá wa Hawa, ó ti dà wá láàmú, kò ṣe ní dà wá náà láàmú jàmá. Mọ̀tò ti da baba ńlá láàmú. Ìdààmú yẹn, ẹ̀já ṣàkíyèsí ẹ̀ níbi ohun táwọn láwọn àlátàfẹ́ mọ́lá jàmá. Ẹ̀já ṣàkíyèsí jàmá, kó má gbé wa kó lórí ìlànà Ọlọ́run, kó sọ adó lórí burúkú o. Àmọ́ Ọlọ́run ọba ń sọ fún pé ń sọ fún àṣetánú pé inna ibadi laysa laka alayhim sultan illa man ittaba'aka minal ghawin. Èyí àṣetánì pẹ̀lú gbogbo agbára tọ́lọ́run táwọn Ọlọ́run tajogun fún ẹ, o ò lè rí alá, o ò lè rí agbára lẹ́yìn àwọn èèyàn tàwa náà tó dúró ti àwọn Ọlọ́run ọba o, àyàfi àwọn tó bá tẹ̀lé yẹ nínú àwọn tàmọ̀ láwọn tó ti fọ́nú fọ́ra tí wọ́n sì lérí ìlànà àwọn ènìyàn nìkan ló mọ̀ lágbára lórí wọn. Ìzàn tá a bá padà rí èèyàn kan tá Ṣètánì ń gbé wá àwọn ohun táwọn láwọn àlábẹ́ wá fún jàmá ní pípọ̀ nínú ìgbà, kó fún wa sí ohun táwọn nígbàgbọ́ rẹ̀, kò ní pé òun ò sí lórí ọ̀nà, kó sì ní pé ohun táwọn láṣetánì fẹ́ mú òun sọ̀hún dọmọ ọ̀nà, ó fẹ́ mú òun sọ̀hún dọmọ ọ̀nà. Àmọ́ àwọn tó bá jẹ́ ohun táwọn ní àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run tún sọ bẹ́ẹ̀, inna ibadi laysa laka alayhim sultan, ó lè ní agbára lórí wọn rí àṣetánì. Àbẹ̀ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ká ṣetán ọlọ́mọdé orí ayé ní ara mi pẹ̀lú yín. Gbogbo ìjọba padà gbé wá fún wa lójú ohun, ọlọ́mọdé ju ìgbàgbọ́ wa lọ láti tóbi Ọlọ́run ọba ọlọ́gbìn gbọ̀ngbọ̀n rẹ̀. A sì máa padà rí nínú àwọn àlá tí a tún mọ́ ta padà rí jàmá tí wọ́n ṣe rẹ̀ Fún yàn ni pé nígbà tí yàn bá lálàá pé èèyàn ń jẹun lójú oorun, bí yàn bá ń jẹun lójú oorun, yàtọ̀ sí ìta sọ fún wa níjọ́sí nípa wípé o ti gbé sọ́kàn pé òun jẹjẹ, òun jẹjẹ prop, o sì ń jẹun pa. Àmọ́ tó bá ti padà lálàá pé òun jẹun lójú oorun, ìyá ọmọ ìyá mi wọ́n jùlọ nínú Islam, kó máa ń pé ohun tá a mọ̀ ní idán ní ṣe ẹ̀ o. Nínú àwọn àlá tó jẹ́ àwọn àlá ṣìtáàní, kó máa ń pé àlìjẹ̀nu máa ń ṣe, tọ́jú àwọn ọmọ lẹ́yìn ṣìtáàní máa ń ṣe, kó máa ń pé wàhálà ti fẹ́ bẹ́ẹ̀. Ìwọ tó bá ti tètè rí pé òun jẹun lójú oorun báyìí lẹ́ẹ̀kan náà, ǹjẹ́ ọ̀rọ̀ ẹ̀ dọ̀rọ̀ rúkìá léyìí tó ní agbára, kàbí bẹ́ẹ̀ kọ́ òun jábọ́ lókè, àwọn eégún lé ẹ, àwọn nǹkan náà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, òun lù wọnú omi, ó mùkún sínú omi, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú àwọn nǹkan tó bá lálàá nínú àlá, ìyá ọmọ ìyá mi, má fi ṣeré o, dákun má fi ṣeré o. Ìbẹ̀rẹ̀ àárẹ̀ ni o, ìbẹ̀rẹ̀ àárẹ̀ ni o, tí ó padà ṣe é tí ò ní pẹ́. Tó bá rí bẹ́ẹ̀, ìrẹ́ ni kò mú ọ̀nà tó jẹ́ ọ̀nà Ọlọ́run tí ń jẹ́ tànàbí Muhammad sallallahu alaihi wasallam, tí ń jẹ́ ọ̀nà Al-Qur'ani, kó fi ṣe ìwòsàn fún ara rẹ̀. Gbogbo tó bá mọ̀ ní àwọn ẹni tó lè wòsàn, máa gbẹ́sẹ̀ lé ohun tá a mọ̀ ní ẹsẹ̀, ohun tá a mọ̀ ní ọ̀nà ẹbọ abẹ́ àtúpadà bẹ́ẹ̀, nítorí pé tó bá padà gbọ́ ohun tá a mọ̀ ní ẹsẹ̀ lọ́nà ẹbọ, ó lè rọ́nà àbáyọ. Ẹni tẹ́gbọ̀n ń ṣe ni jàmá, èyí tó fi ohun tá a mọ̀ lálùkọ́lù tí ó fi wẹ̀ ẹ́ jàmá, omi ló tó fi ń wẹ̀ ẹ́ jàmá ni pé kó lè fi sàn, kò lè sàn. Tó bá lọ gbé ọ̀nà pé ohun tá a mọ̀ láwọn ọ̀nà ẹbọ níbi gbẹ́rẹ́ tá à ń sín, tàbí pé wọ́n sì wọ́n dè fún ẹ, tàbí wọ́n fẹ́ kọ́ fún ẹ, o tún aggravé ohun tí ń ṣe ẹ́ nìyẹn ọmọ ìyá mi, ẹ o tún aggravé ẹ̀ ní. Ǹjẹ́ padà sórí ìlànà Ọlọ́run, ìlànà Nábì Muhammad sallallahu alaihi wasallam, ṣe rètú sọ̀rọ̀ Ọlọ́run, kò ṣe òṣèré sọ́nà Nábì Muhammad, ó sì rí ọ̀nà àbáyọ. Kọ́lọ́n kó kó mi pẹ̀lú yìí, kó dúró tì wá o. Àti wá sọ báyìí, Ọlọ́run yóò wúlò fáyé. Ọlọ́run jẹ́ kí wọn tá mà ní àwọn àtàbá wà nínú ìṣesí yá yìí, kọ́lọ́run mọ déédéé máa gbé wa sí ìjókòó, kó máa jẹ wá nípa tàbá gbọ́, Ọlọ́run yóò máa yí ìgbésí ayé wa padà sí ìlànà Ọlọ́run, ìlànà Nábì Muhammad. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.